Bí inú bá bí ìkòkò, bínú ṣe bí asẹ́, inú ẹlẹ́kọ̀ọ́ ni ó bàjẹ́. Dìgbòlugi màálù tó sá wọlé aláwo, tẹ̀rín tọ̀yàyà àti pẹ̀lẹ́kùtù ni wọ́n ìtàn jáde. Bí bẹ́ẹ̀ kọ́, yóò bá tó dáa jẹ́. Ọlọ́mọ bá tiwa jẹ́. Ọ̀rẹ́ dàmí èmi náà ó da ọ̀rẹ́ mi, ọ̀dàlẹ́ ó di méjì. Bíjò ìṣègùn láti dáná ẹ̀ sùn lé. Bọ́rọ̀ sí ń gbé mi nínú ni wọ́n sì sọ. Èèyàn sọ̀sọ̀kúsọ. Tòrá àgbọ̀dọ̀ fi bóun jẹ́ sí ń gbẹni da ojú omi kọ ẹnu. Èèyàn mú tí ò dapò mọ́ mi kò ní mà. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi nígbà tí wọ́n fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí mi láàárọ̀ yìí. Afáàzá kí ọ̀nà ẹ̀ tí tún gbọ́n tí wọ́n yé ọmọ kan sọ, ọmọ ní ọmọ òwò tún ní láti wà lálàáfíà kíkó wá ó máa ṣe tiẹ̀ láyọ̀ àtàláfíà. Wọ́n ní wọ́n máa lálìfà ń jẹ bọ́ọ̀kì ni. Ìyẹn bàbá wa Khalifa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ papòdà rahimahullah ní ajẹ́ bọ́ọ̀kì. Ọmọ wo ló tún sọ yún? Ọmọ ìlú wo sì ni? Bí àwọn ẹ máa ń fàlù ti sábó ń búgò wọn sẹ́lóun wà Maka. Wá gbọ́dọ̀ tàti Maka tó máa fi rọ̀rọ̀ rádaràdà báyìí ránṣẹ́ sílé. Dẹ̀ kí ló bí ta lẹ̀ ń bá jà, ta ni wọ́n ń bá jà? Wọ́n ní rárá, kí n sáṣẹ̀ kọ́kọ́ wo fídíò náà ni. Mo tún rò sí ọmọ èyí tó kọlà yẹn, inna ba'da dhanni ism, kọ́lọ́hun foríjì mi. Mo tún rò sí pé àbí òun ni. Gbogbo Facebook tọ̀dọ̀ tèmi dẹ̀ ní ojoojúmọ́ ni wọ́n report ẹ̀. Tí n bá ti release fídíò yìí, ẹ tètè share ẹ̀ sọwọ́. Ẹni tó bá download ẹ̀, tètè download ẹ̀. So èmi ò mọ bí wọ́n ti máa ṣe Facebook tí wọ́n fi rí report nígbà tí mi ò fi ṣe business. Ọ̀rọ̀ òṣèlè báyìí ká síyànnà náà mo fi ń ṣe. N bá sì fẹ́ ta oyin, kí n advertise oyin tèmi lórí ẹ̀. Nígbà tí report dáadẹ́ ń fún òkú nira bá mi, dhalikal la yu'dhika inda naba'ihi. Nígbà tí gbígbó ajá àwọn òkú nira bá mi, so fàkílíwò ila yawmil qiyamati yanbahu. Kò jẹ́ kí n rí nǹkan kan. Nígbà tí màá wò ó ló bá dàgbàlagbà. Kí ló wá dé tẹ́ni sọ pé ọmọ àwọn ọmọ kan ti tún sọ pálí àwọn wọn làwọn àléfà ń jẹ bọ́ọ̀kì lábẹ́òkúta? Mo wá padà darí làákàyè mi padà pé ó kìí ṣe ọmọ èké ọjọ́ orí ni wọ́n ń wí, ọmọ èké láti inú ọpọlọ ni. Torọ́rọ̀ yẹn lóòótọ́. Kódà bàbá ńlágbájá yóò pònú ni, ìjókòónú rẹ̀ ò ní wà lọ síbi kó gbọ́rọ̀ kalẹ̀ báwọn. Bàbá tó kú ń jẹ́ bàbá fáwọn kan, bàbá tó kú ń jẹ́ àfáà fáwọn kan, bàbá tó kú ń jẹ́ olólùfẹ́ àwọn kan. Ọmọ kan wá fẹ́ sọ̀rọ̀ nípa bàbá òun bàbá, ó wá ní kódà níjọ́ náà wọ́n láwọn jẹ wọ́n jẹ bọ́ọ̀kì ni. Iṣẹ́ jẹ́gbà tí wọ́n bá kú láyé, ìtàn burúkú yìí máa wáyé. Nígbà àwọn alájàgbà kú láyé náà la gbọ́ wípé ni wọ́n sọ jáde lẹ́nu wọn pé wọ́n pa ọmọ sí òtájìlẹ̀ àdábì, wọ́n yà kan wèrè. Nígbà wọn jáde láyé tán, ìjáde láyé wọn, ìjáde láyé bàbá wọn sí àgbáyé náà la gbọ́ lẹ́nu àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí náà ni wípé wọn ìsọmọ kéwà lájẹ́ àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó gbogbo irú àwọn ọ̀rọ̀ rádaràda yìí náà ni yóò wá ṣẹlẹ̀ tẹ́ máa wá retí wípé àwọn alájà àgbà yìí fèsì. Èsì kí lálájá àgbà fẹ́ fọ̀ lẹ́yìn ìgbà tọ́lọ́run ti gbìjà wọn? Èsì kí lálájá àgbà fẹ́ gbọ́ fọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n lọ́jọ́ orí tí làákàyè wọn sì bọ́jọ́ orí yẹn mu? Kò lè rọrùn fún wọn láti máa pẹ̀lú ọ̀bọ jáwúrà. Wá sàlájá àgbà láyé mọ́. Ní tí wọ́n bá fẹ́ fẹnu dàrú nínú tàn wọn, nínú ọ̀rọ̀ wọn, ẹnu náà ló ṣe tún ṣe. Ìyẹn ò mú ìbú dání. Irú ọ̀rọ̀ wọn jẹ bọ́ kìí nìsín, ó yẹ kéèyàn rán ẹni tó sọ̀rọ̀ yẹn létí wípé ó gbàgbé pé bàbá rẹ̀ náà ní wá ràn lọ́wọ́ ni. Wọn ò sì ṣàyédé wá ràn bàbá rẹ̀ lọ́wọ́, jẹ́jẹ́ ni wọ́n jókòó. Bàbá rẹ̀ náà ní ń wá ìràn lọ́wọ́. Ẹ dákun, òun fẹ́ dálé kéwúlẹ̀, ojútùú bí ẹ sì ti dálé kéwúlẹ̀ òye. Ó kéwú ni kò mọ bí ó ṣe lò ń jọ́ náà. Ń ló bí kó máa sáré kí. Nínú ààyè tó sáré wá, ńlá ààyè bàbá tó bí àlífà tẹni ń jẹ bọ́ kì í. Ń ló sì bí kí bàbá tó bí àlífà yóò yọ̀ǹda ọmọ kéwú rẹ̀. Ó wá ní ọmọ mi, ìwọ náà tẹ̀lé wọn, ẹ lọ kún wọn lọ́wọ́. Ṣé ìgbàgbé pé tó bí inú ni? Bí ìbá wá ṣe pé kí yóò mọ̀ mọ ẹ̀wọ̀n ọ̀rọ̀, wọ́n wá ran bàbá rẹ̀ lọ́wọ́. Ọmọ tí wọ́n wá mú tẹ̀lé wọn tó kéré ń jọ́ náà láti wá ran iléeṣẹ́ bàbá tiẹ̀ lọ́wọ́ kó lè gòkè. Ọmọ ọ̀hún, irú ibi wo ni bàbá rẹ̀ wá fi pa wọ́n tó pọ̀ débi tí wọ́n fi wá ń jẹ bọ́ọ̀kì? Pé á tírèsì ọ̀rọ̀ yẹn débi pé bàbá rẹ̀ dájú, ó fi bí pa wọ́n. Àwọn tájọ wà ní tájọ jẹ́ yorọ̀ lọ́jọ́ orí àwọn rí imú mára. Kí ló rò pé ó lè fa sábà bíi kéèyàn máa jẹ bọ́ọ̀kì? Oúnjẹ sì wà ń lé. A rí ọ̀rọ̀ yẹn tírèsì débi pé ọ̀dájú bàbá rẹ̀ torún ní lọ ràn lọ́wọ́ ńjọ́ náà.
Àtúnbèlé àtúnbèlé àtọba tẹ́lẹ̀ kó tó jọba, ẹni tí tẹ̀tẹ̀rẹ̀gùn rẹ̀ ti lómi ńlẹ̀ tẹ́lẹ̀ kejì ó tó dé, àáfà ọmọ àáfà, irú àdáparọ́ wò lélẹ́yìí? Ẹ sì ní fi aṣọ lé ẹ bá ti pa irọ́ burúkú yẹn, ẹwọ́n tó fi gbẹ̀yìn ọ̀rọ̀ báwọn máa dábì kan bá wá ń bún mi, kì í jẹ́ kí mi ó yà sí wọn. Bí ẹ bá tún yà sí bóyá tó sì yà sí àwọn sábó ń búgò tí ń bọ́ àwọn àlífà, àwọn kíní ẹ máa ń fàlùtì tí wọ́n máa pe ṣebí mi ń sọ nìsín, ọkọ̀ ta ni mo dá? Àwọn máa pe ó kọ àlífà tó làdàbí yà, wọ́n máa pe pàyàn pàyàn. Ẹ tún pè wá, ẹ tún pè wọ́n wá sínú ọgbà yín, ẹ tún fún wọn ní wìsáàmù wìsáàmù kárí. Ẹkú fọmọnìyàn ṣe ń ta ara yín náà lẹ́ ń ṣe. Èyí tẹ̀mí ń ṣe yìí nìsín, mo ní ìdánilójú pé báwọn afáwa bá rí wọ́n tún sí káì àfáà Zaki torí Ọlọ́run ẹ́ tán, Ọlọ́run bá sàmọ̀nà yín, ṣùgbọ́n ẹ dákun, ẹ dá dúró báwọn bí wọ́n ti máa bá mi sọ̀rọ̀ nìyẹn. Bàbá tó lọ yìí, rahimahullah, wọ́n ti rán bàbá wa national mission sí mi rí pé wọ́n sì gbé fóònù sí ẹ̀gbẹ́ wọn pé ẹni mo ní kó delete fídíò náà nísìn nísìn, fídíò tí ń mìlú títí wọn, ẹni a ní kó delete ẹ̀ ní tí mo fẹ́ nu. Wàláhì, bí wọ́n ti ṣe ń sọ, fóònù kejì ni mo mú tí mo sáré lọ sí under page mi, mo sì lọ delete ẹ̀ níbi tí àwọn bàbá yẹn fẹ́ àlàáfíà dé. Èèyàn wá papòdà kì í pọ́sẹ̀ kan, ẹ̀yin wá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ìtàn pé ń jẹbọ lẹ́wà rí sọ. Gbogbo ẹni ó sọ̀rọ̀ yóò bá ìpọn bàbá rẹ̀ lẹ́ẹ̀kan sí, yóò tún bá ìpọn bàbá ẹnikẹ́ni tí gbólóhùn yẹn tẹnu ẹ̀ jáde, ẹnikẹ́ni tí ò fẹ́ràn àlàáfíà. Ọ̀tún wá ń fi rìnlẹ̀ pé wájú bàbá wọn lọ́la wọ́ba lọ́rin ni wọ́n ti ń sọ orú ọ̀rọ̀ báwọn, yóò bá ìpọn ẹni tó sọ bẹ́ẹ̀. Ẹni tí ń fi ọlọ́lá wọba lọ́rin jẹ́rìí irọ́ yóò bá ìpọn bàbá rẹ̀. Ọmọ màgòmágó, bàbá níta níjọ́ ọmọ màgòmágó, ẹni tọ́kàn ò balẹ̀ sí pé bàbá rẹ̀ ló bí, kó wá ní ṣe iyèméjì pé ṣé sẹ́ni tẹ́ ló bí lè náà ló sì bí. Wọ́n fi wá tajà máa yé ti gbọ́n bàbá yìí. Salamu alaykum wa rahmatullah.